Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Hijra 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12:30 ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ́ńbẹ́, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní Oṣù Alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò Oṣù Alápọ̀nlé tọdún yìí, ẹ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن تبعهم بالإحسان إلى يوم الدين، إلى يوم القيامة، أما بعد، فقال الله رب تبارك وتعالى من القرآن الكريم: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. صدق الله العظيم. Àdúpẹ́ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá, ọba tí ó tún ṣe rírí lónìí, tó tún ṣe ní ìrọ̀rùn fún wa, ọba tó gbà wá láàyè láti tún rí ọjọ́ tòní. Kó má yà wá lẹ́nu wípé gbàgbèje àwọn èèyàn lájọ lògbésí ayé lánàá, kò sí ní tó ṣe wọ́n o, ara wọn yá, kódà wọn ò síìkì. Àmọ́ lónìí bá ti ń bá wa sọ̀rọ̀ yìí, wọ́n ti dẹni inú sàárè, ayé ti gbé wọn gbè bí iṣu. Wọn ò ṣẹ́ lọ́hùn o. Kódà ẹni ire tó dáa jù wá lọ ó wà nínú wọn. Àmọ́ nítorí pé kádàrá ti kò lé wọn lórí, Ọlọ́run ẹlẹ́dàá ti pè wọ́n sọ́dọ̀. Nínú tírà bàbá Adam, bàbá ní mélòó mélòó èèyàn ló jẹ́ pé ó ti ń ṣàìsàn láti àìmọye ọdún sẹ́yìn, tó sì jẹ́ pé lónìí ó ti dẹ̀ntara rẹ̀ yá. Bàbá tó ní mélòó mélòó èèyàn ló jẹ́ pé ó jí lónìí ní ẹni tára ẹ̀ yá tí ò sí wàhálà fún. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí wọ́n ti ń rán aṣọ tí wọ́n fi sìtúra rẹ̀, ìyẹn nípa aṣọ tí wọ́n fi sín, láì ṣe pé ó ṣàárẹ̀, láì ṣe pé nǹkan kan kọlù, àmọ́ kádàrá ti kò lé lórí. Ohun tó dáni lójú ni pé kúlù nọ́fṣì sa ìkàtòlì maut, ọjọ́ kan ọjọ́ kan oníkálukú ó kúrò láyé, ikú ó jẹ́ ní tí ó kárí jọ kan. Àwa fàsìkò ibi Ọlọ́run wípé kọ́lọ́ ń jẹ́ ká ṣe púpọ̀ nínú ẹ̀ o. Ààwẹ̀ tá a bẹ̀rẹ̀ yìí, kọ́lọ́ ń jẹ́ àgbàtán láyé láyé àti láyé ìdùnnú. Kọ́lọ́ má ṣe ààwẹ̀ ọdún yìí, kọ́lọ́ má ṣe ní àgbàmọ̀ fún wa láyé. Kélédùmarè ọba òkè kó ṣàánú wa.
Kó jẹ́ ká lò tó pọ̀ ńbẹ̀ láyé láyé àti láyé ìdùnnú. Mo tún kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé káàbọ̀ sórí ètò oṣù alápọ̀nlé ti tòní lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀. Mo rọ̀ wá pé ibikíbi tẹ́yin bá ti ń wò wá, Facebook lẹ ti ń wò wá ní àbí YouTube, orí Smart TV lẹ ti ń wò wá ní àbí ibikíbi, ẹ máa bá wa share ètò yìí fáwọn mùsùlùmí kí wọ́n lè mọ̀ pé ètò oṣù alápọ̀nlé tó ti dé ta. A sì fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti pè wọlé, ẹ ti gbẹ̀bùn, ẹ tún wá gbé fúnyàwó kóun náà pe tiẹ̀, ẹ tún gbé fóònù fọ́mọ kọ́mọ náà pe tiẹ̀, tẹ́ ẹ máa wá fi dí àwọn aráàta míì tí wọn ò tí ì jẹ àǹfààní ètò yìí, ẹ máa fa fi dí wọn lọ́wọ́. Ẹ jẹ́ á páyà Ọlọ́run lórí irú nǹkan báyìí. A gbé ètò yìí kalẹ̀ pé kó délé, kó dóko, kó kárí ilé, kó kárí oko ni. Nítorí ìdí èyí, bẹ́yìn bá ti gba ẹ̀bùn tẹ́ ẹ mọ̀ pé eléyìí ti ṣúọ̀ fún mi, mo ti gbẹ̀bùn, ẹ ṣe ṣe sùúrù díẹ̀ fáwọn tí ò tí ì gbà kankan rárá, kẹ́ ẹ jẹ́ káwọn náà pè wọlé. Ẹ̀yin tẹ́ sì ní ẹ̀bùn lọ́dọ̀ wa, mo fi àsìkò yìí rọ̀ wá, ọ̀la ní last day fún ẹ̀yin tẹ́ ẹ ti gba ẹ̀bùn tipẹ́tipẹ́ tí ẹ wá gbà á. Tó bá ti di ọjọ́ Monday, inshallah bikudratillah, á kó ẹ̀bùn yẹn padà síbi tá a ti kó kúrò. Èyí á túmọ̀ sí pé ẹ ò ní ìdí ẹ̀ ni. Ẹ̀yin tẹ́ fẹ́ rànyàn wá, ẹ máa bá wa bí àwọn tẹ́ bá rán wá pé kán máa ṣe sùúrù fún wa. Àwọn tí wọ́n wá gbẹ̀bùn fúnra wọn, a kì í ní problem pẹ̀lú wọn. Àmọ́ àwọn tí wọ́n bá rànyàn wá náà la máa ní problem pẹ̀lú. Àwọn tí wọ́n bá rán wá kán wá gba ẹ̀bùn, ìmí à bú wa dánwò, ìmí à sọ̀rọ̀ sí wa. Níta dẹ̀ ṣe ń bí kì í ṣe nǹkan tó rọrùn. Stress máa ń pọ̀ jù lára wa. A lè wá níbì kan ká máa ṣiṣẹ́ kan lọ́wọ́ kí fóònù tí yín máa disturb wa. This is studio. Bàbá wa ní kẹ́ ẹ ṣe sùúrù, àbábá yín sọ̀rọ̀ bákan, wọ́n ò mú wa bú. Ẹlòmíì gan ṣépè pàápàá fún wa lórí kíni? Àgbà kọ́bọ̀ lórí ní tà ń ṣe, owó tiwa la tó ń ná sí. Ẹ jẹ́ ká sinmi ẹ̀dẹ̀, ẹ jẹ́ á ṣe sùúrù fúnra wa. Mùsùlùmí la pera wa, àmọ́ Islam sí jàgídíjàgan. Ẹnìkan pa mí tàn lánàá tó rò pé mo ráyè òṣì ẹ̀bùn tẹ́ ń pín ni, tí ó bá sẹ́ni tó ní kí wá bá yín gbẹ̀bùn, kí ló kàn mí pẹ̀lú rubbish? Àmì an upright man. Mo kàn wo, mo kàn rẹ́rìn. Bẹ́ẹ̀ bá lówó lọ́wọ́, ẹ bá wa dá sí i. Àwọn kan wà tí wọn ò lówó tó yín tí wọ́n nídìí ń tà fún wọn bí. Ẹ̀yin náà ẹ bá wa fowó yẹn dá sí i, kẹ́ ẹ yé máa brag. Níṣẹ́ ni kẹ́ ẹ bá wa fowó yín dá sí i, kárówó ra àwọn ẹ̀bùn tá a máa fún àwọn èèyàn. We still have about 13 days to go. 13 days yẹn, ẹ̀bùn tá a máa pín bí oṣù ẹ̀bùn kì í ṣe ẹ̀bùn 300,000, kì í ṣe ẹ̀bùn 400,000, àti ní almost 2 million sẹ́yìn láti day one day ní. So kì í ṣe nǹkan táwa náà rí he lọ́fẹ̀ẹ́, àwa náà náwó wa sí ni torí àlùkìámù àti sàárè. Tá a bá wá fẹ́nikẹ́ni lẹ́bùn tán ní kẹ́ wá bá wọn gbà, ẹ máa ṣe sùúrù fún wa torí tọlọ́hun. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ wà ní ábìtì pé ẹ gbé fóònù kan síwájú, ẹ wá jẹ́ group pé tiẹ̀, ìwọ náà gbẹ̀bùn, ìwọ náà pé tiẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká páyà Ọlọ́run lé lórí. A fẹ́ kí ẹ̀bùn yìí kó délé kó dóko, kí gbogbo family tó ń wò wá kí wọ́n gbà ní. Bẹ́ẹ̀ kan bá monopolize ẹ̀ torí pé l'opportunity láti pè, ẹ fáwọn míì náà láyè, ẹ jẹ́ kán pè wọlé. Now bismillah, a ti ṣí ojú òpó méjèèjì sílẹ̀. WhatsApp wa wà ní ṣí sílẹ̀ báyìí, 0901 0907 948 5035, òun ni WhatsApp wa. Our landline wa òun náà ti wà ṣíṣí sílẹ̀. WhatsApp wa 0901 964 1822. Ẹ ti lè pè wọlé fún ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí láti pè. Now díẹ̀díẹ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwẹ̀ yìí ń pé ogún lọ, à ń wọ inú iṣẹ́ lọ nínú Ramadan. Ní ọjọ́ kan, Ànábì sallallahu alaihi wasallam ó wọ mọ́sálásí, ó wá gorí mímbàrí. Step àkọ́kọ́ tó gbé báyìí, ó ṣe àmì. Step ẹlẹ́ẹ̀kejì, ó ṣe àmì.
Nígbà tó gbé ìgbésẹ̀ kẹta, ó ṣe àmì kó tó dórí mímbà. Àwọn sọ̀hábà wa ṣe kàyéfì, wọ́n wá ń bí léèrè pé wòjíṣẹ́ Ọlọ́run, ní tó ṣẹlẹ̀ yìí yà wá lẹ́nu, ó ṣe àmì lẹ́ẹ̀mẹ́ta, kí ni ìtumọ̀ ẹ̀? Ànábì sallallahu alaihi wasallam sọ pé àmì tẹ́rí tí mo ṣe nì, mi ò dédé ṣàmì. Bí mo ṣe gbé ẹsẹ̀ sórí staircase àkọ́kọ́ ni mo rí tí Màláíkà Jibril alayhi salam ló yọ sí mi. Ó wá sọ àwọn ọ̀rọ̀ mẹ́ta kan. Ọ̀rọ̀ àkọ́kọ́ tó sọ lórí step àkọ́kọ́ ni pé kí ìbínú Ọlọ́run máa bá ẹnìkan tí àwọn òbí ẹ̀ méjèèjì tàbẹ́yọ kan tí wọ́n darúgbó sí lọ́wọ́, ṣùgbọ́n tí kò rí ìdùnnú lára wọn táwọn òbí yìí fi kúrò láyé. Àwọn òbí wa ló tọ́ wa láti kékeré, àwọn làwọn ń tọ́ wa ń gbà yẹn. Nígbà tó bá yá, àwọn náà sì máa ní ìdí ká tọ́ àwọn náà. Wọ́n raṣọ fún wa, wọ́n ra bàtà fún wa, kójú má tì wá léèwé, owó oúnjẹ, owó gbogbo ẹ̀ náà máa fún wa. Àmọ́ nígbà tó bá yá, àwa náà sì padà máa rà fún wọn. Ẹni tí ò bá wá ṣe bẹ́ẹ̀ nínú wa, irú ẹni bẹ́ẹ̀, ní tó túmọ̀ sí ni pé kò rí dùnú Ọlọ́run.
Hello. Mo fẹ́ dáhùn ìbéèrè ni.
Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ tí ẹ lè sálámọ̀ sí wa rárá, ẹ ló mo fẹ́ dáhùn béèrè ni.
Salamu alaikum.
Alaikum salam. Láti bo, kí lorúkọ yín?
Orúkọ mi ni Abdulbasit Fatolu.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Orúkọ mi ni Abdulbasit Fatolu.
Abdulbasit Fatolu.
Bẹ́ẹ̀ni,
Láti ìlú wo?
láti Ọ̀tà, Sango Ọ̀tà.
Bóyá bí tẹ́ wà yẹn ló ń fèdè àgbọ́ yín dáadáa o, ẹ sọ̀rọ̀ sókè o.
Láti Sango Ọ̀tà.
Ẹ̀hẹ́n, láti Ṣàngó Ọ̀tà.
Bẹ́ẹ̀ni,
Ṣé ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí?
bẹ́ẹ̀ni,
Lórí Facebook àbórí YouTube?
orí YouTube live.
Line yẹn ń fèdè. Orí YouTube.
Bẹ́ẹ̀ni,
Irú aṣọ wo ni mo wọ̀?
ẹ wọ blue,
Blue rú wo?
aṣọ blue and deep blue pẹ̀lú fìlà black tó ní tẹ́ gold lórí.
Ẹ́ ṣé ẹ ti subscribe fún wa lórí YouTube tẹ́ wà yẹn?
Bẹ́ẹ̀ni,
Kí lorúkọ yín lórí YouTube?
orí Facebook ni mo ti ń wò mọ́ YouTube.
Ah, kì í tún ṣe YouTube mọ́.
Bẹ́ẹ̀ni.
Àfa ó dà pẹ́ lóòótọ́ báyìí o. Ṣé Facebook lẹ ti ń wò wá ni?
Hello,
Facebook lẹ ti ń wò wá ni àbí YouTube?
orí Facebook ni.
Kì í ṣe YouTube mọ́.
Bẹ́ẹ̀ni,
Kí lẹ̀ ń jẹ́ lórí Facebook?
Ìṣọ̀lá ni sà.
Ìṣọ̀lá kí ni?
Prince Ìṣọ̀lá nìkan.
Prince Ìṣọ̀lá nìkan. Kí wá lorúkọ yín?
Abdulbasit lórúkọ.
Abdulbasit kí ni?
Abdulbasit Fatolu.
Ah, Abdulbasit Fatolu ò papọ̀ mọ́ Prince Ìṣọ̀lá.
Bẹ́ẹ̀ni, òun mo kàn fi ṣe Facebook ni.
Ṣé picture yín ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ bá mi wo Prince Ìṣọ̀lá. Ó dà. Ṣé mọ̀ pé tẹ́ bá dé bí àrójú yín ṣá, a nígbà kẹrànyàn wá gbà o.
Bẹ́ẹ̀ni sà.
Now, ìbéèrè àkọ́kọ́ rèé. Are you there?
Yes sà.
Ìbéèrè àkọ́kọ́ nìyí. Ìbéèrè àkọ́kọ́ sọ pé kí lórúkọ ọkùnrin yẹn tí ó ń lé Ànábì sallallahu alaihi wasallam pẹ̀lú Abubakar nígbà tí wọ́n lọ sí, tí wọ́n ṣe ìjírá lọ sí Mọ̀dínà? Ọkùnrin kan wà tó lé wọn tó fẹ́ pa wọ́n.
Orúkọ ẹni tó ní fún Ànábì àti Abubakar òun Khalid bin Walid.
Khalid bin Walid radiyallahu anhu. Ẹ sàbẹ́ ẹ̀kọ́ ẹ ṣí o. Salamu alaikum.
Salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ kú sà. Orúkọ mi ni Rọ́jà Sulaimon láti Àfọwà.
Ẹ sì pè láìpẹ́ yìí. Salamu alaikum. Rọ́díà Sulaimon gan ò tí gbà kí gbẹ̀bùn ẹ̀ tàbí kó ṣẹ̀ṣẹ̀ wá gbà láìpẹ́ yìí. So ẹ jẹ́ káwọn míì náà, ẹ sì fáwọn míì náà láàyè. Well, ẹ bá mi pè àwọn tí wọ́n wá gba ẹ̀bùn wọn yẹn, ẹ bá mi pè wọ́n. Ẹ bá mi pè wọ́n, ẹ bá mi pápápá pápápá, ó yá, ó yá, ó yá. Ẹni mélòó ni? Wa alaikum salam.
Salaam alaikum.
Wa alaikum salam.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ra sa o.
Àfọ̀mùnà.
Lórúkọ yín láti bo?
Olúṣòsùn Àfọlábí.
Òṣòsùn Àfọlábí.
Olúṣòsùn, bẹ́ẹ̀ ni, Àfọlábí.
Olúṣòsùn Àfọlábí. Orúkọ yẹn ti pè láìpẹ́ yìí.
Ẹ á pè lánàá tá a gbé bá gẹ̀ẹ́tì àǹsà yẹn.
Ẹ get answer yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá fẹ́ get ẹ̀ lẹ́nu, ẹ ti múra wá gan.
Ah, màá gbìyànjú ẹ̀ sà.
Ó dà, ẹ hold on, ẹ jẹ́ ká fún àwọn tó wá gbẹ̀bùn yìí lẹ́bùn náà. Ṣẹ gbọ́? Ṣé ẹ lè hold on?
All right. Kò sí wàhálà sà.
Now, ó yá, ẹ dárúkọ yín.
Orúkọ mi Badrat Faramade.
Kẹ́dẹ̀ fi nǹkan fún yín. Rọ́díọ́kì Rọ́díàt.
Badrat.
Badrat Faramade, mo gbọ́.
Ìbàdàn.
Mo gbọ́ Faramade yẹn láti bo?
Ìbàdàn.
Láti Ìbàdàn. Ṣẹ́yìn gangan lẹ dáhùn béèrè?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ káàbọ̀.
Yes sir.
Ẹ ra mà. Gbogbo Ìbàdàn ńkọ́?
Àlàáfíà la wà.
Olúbàdàn ńkọ́?
Wọ́n wà mọ̀.
Ẹ bá kí ọ.
Ó dà sà. Jíṣẹ́.
Ẹ sì bá kọ́ ọ̀rẹ́ mi Oríyọmí.
Màá jíṣẹ́ fún
Now, kí làwọn nǹkan tán fún yín?
Wọ́n fún mi ní spaghetti.
Yes.
Aṣọ.
Wọ́n tún fún yín láṣọ?
Bẹ́ẹ̀ni.
Ó ti ẹ̀ dá.
Àti wọ́n fún mi ní
Mineral náà.
Minerals náà.
Ó dáa, kẹ́ máa mú yẹn sẹ́jẹ̀. Ó dà, ẹ bá Wọ́n tún fún yín 5,000.
Àti 5,000. Ó kú oyin.
Wọ́n tún fún yín lóyin.
Wọ́n ti fún mi lóyin.
Ah.
Ó wà ní ẹ̀bùn kan kọ fún mi. Fún mi.
Wọ́n ní kò sọ ntọ́ kọ ntọ́ tá a fún yín náà kọ́ lẹ̀ yẹn. Ẹni kọ́ yẹn ó ní.
Mo tẹ ẹ̀dá fún mi.
Bàbá, àǹtí, ẹ̀yin kọ́ lẹ máa bá wa sọ ntá fún yín. Ẹni tó fún yín lẹ́bùn, ó yẹ yín wọn ọ̀jẹ̀ ntọ́ tó fún yín náà sọ yẹn. Ó yá, ẹ fi lọ fún wọn nọ́mbà account number yín lórí 5,000 yẹn. Ẹ bá wa kílé o. Sàlámù àlè. Sàlámù àlè.
Àyẹ̀kú sà.
Náà ẹ̀bùn yín rèé o. Ah, mo lẹ́bùn. Àwọn náà tilẹ̀ máa gbẹ̀bùn nìyẹn o. Ó yá, ìbéèrè yín rèé.
All right sà.
Mo rò pé ẹ̀ ń wò wá live.
Bẹ́ẹ̀.
Facebook lẹ tún wò wá bí YouTube?
Facebook, Facebook.
Facebook nírú
YouTube náà ó gbọ́dọ̀ àti follow yín for Facebook mo ti wò báyìí.
Irú aṣọ wo mo wọ̀?
Ẹ wọ bí aṣọ blue.
Ẹ̀ẹ́, fìlà wo mo dé?
Agbádá gan lẹ́wọ̀ ṣá, agbádá ni.
Agbádá mo wọ̀.
Fóònù yẹn náà mo fi ń pè yín sí.
Ẹni?
Fóònù yẹn náà mo fi ń pè yín sí.
Ok, ó ti yé mi. Now, ìbéèrè tá a béèrè lẹ́ẹ̀kan, ṣé ẹ gbọ́ ṣá?
Ẹ mo gbọ́ béèrè yẹn.
Kí ni ìbéèrè yẹn?
Ẹni pé ta ni ẹni tó ń lé àwọn ànábì àti
Sallallahu alaihi wasallam àti Abubakar.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́yìn mọ̀?
Surakat.
Ṣé ẹ mọ̀?
Surakat.
Surakat, Surakat, mashallah, jazakallah. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ ti gbà yẹn o, mo kà fún yín ni o. Mo mọ̀ pé ti ṣe research ẹ̀ bọ̀, mo kà fún yín torí mo fẹ́ kẹ́ gbẹ̀bùn. Ẹ ti pè lánàá, ẹ gbẹ̀bùn, mo fẹ́ kẹ́ gbẹ̀bùn lénìí. Gbà. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run bá dárúkọ Lailatul Qadri nínú Quran, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ládàwọ̀ ló sọ pé ó wà ń bẹ̀?
Wọ́n ló máa yí kádàrá padà ni.
Torí pé Lailatul Qadri ni Ọlọ́run wá sọ pé òru yẹn ó máa yí kádàrà padà straight.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò tí gbọ́.
Iṣẹ́ tí wọ́n bá ṣe.
Mi ò tí gbọ́ yẹn nu Quran, mi ò tí gbọ́.
Bóyá bí tẹ́yìn kà lẹ́yìn, bóyá ń tẹ́yìn gbọ́ nìyẹn.
Ó lóore,
Mo ń gbọ́ o.
ó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ.
Tí mo fẹ́ gbọ́, tí mo fẹ́ gbọ́ gangan nìyẹn.
Ọjọ́ bá dẹ̀ sọ̀rọ̀ ní
Ọlọ́run ní Laylatul Qadri khairun min alfi shahr.
bẹ́ẹ̀. Khairu min alfi shahr.
Náà mo lóore ju ẹgbẹ̀rún oṣù lọ. Ní tí mo fẹ́ gbọ́ gan nìyẹn.
Ẹgbẹ̀rún oṣù lọ, bẹ́ẹ̀ ni.
Ó ní oore, Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹni bá bá ọjọ́ kan yẹn o, tó bá òru yẹn o, tásìkò yẹn dé bá láyé o, ó ní oore ju ẹgbẹ̀rún oṣù lọ.
Ẹgbẹ̀rún oṣù lọ, bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ̀rún oṣù lọ, ẹ ṣeun. Bákan náà ni pé ìbéèrè kẹta rèé o.
Náà,
Ìbéèrè kẹta.
náà.
Ìbéèrè kẹta sọ pé kí lorúkọ àwọn ọmọ Abubakar méjì tó gbajúmọ̀ gan? Obìnrin ni wọ́n. Mo tún ti fún yín ní hint. Obìnrin ọ̀pọ̀.
Aisha
Rọ̀dí àlàáníà àti
radiyallahu ta'ala anha. Ìgbàgbé kejì yẹn, Aisha.
ẹ̀ẹ̀mẹ́lẹ́kejì yẹn. Ó dẹ̀ wù mí kí n fún yín lẹ́bùn lọ́tẹ̀ yìí o.
Wọ́n rántí Aisha wá.
Ẹ rántí Aisha, ẹ̀wọ̀ lọ́hùn. Ooo, kí ni ká wá ṣe báyìí? Ooo, ooo, kí ni ká ṣe báyìí náà? Ooo, mi ìdẹ̀ wá rántí kejì o. Ooo, ooo, wàlẹ́ alhamdulillah.
Subhanallah.
Ṣé kó máa lọ ni?
Tí Umaru lẹ́yìn Afusọ, mo rántí Umaru ní ẹ̀ tí Afusọ, Abubakar, Aisha, mi rántí ti orúkọ ti kejì yẹn.
Ṣé kí n rán yín létí ni?
Ẹ̀rọ mi létí sà.
Tí n bá fi rán yín létí, ẹ̀ gbà mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Àti kẹ́kọ̀ọ́ sí náà ni.
Tí n bá ti rán yín létí, ẹ gba ẹ̀bùn nìyẹn o. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ sì ṣe sùúrù o. Ẹ́? Oya, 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 mo fẹ́ kẹ́ ẹ, ohun wà láyé ẹ gbà ní lánàá. Torí pé ẹ gbà yẹn, mo fẹ́ kẹ́ ẹ gbà lénìí.
Ẹ̀rọ náà mo ní mo rántí Aisha àti gba méjì ẹlẹ́kẹta náà ni.
Àbí tẹ́ ẹ bá wá gbà pé,
Subhanallah.
àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Mo ti béèrè béèrè yẹn sì, á ti tó ẹ̀mẹ́wàá ń bí báyìí. Á ti tó ẹ̀mẹ́wàá. Mo fẹ́ ní kò síjọ́ kan kí n má béèrè béèrè yẹn.
Ma.
Mo fẹ́ ní kò síjọ́ kan. Bí ní ìdí tí mi fi ní dá yín lóhùn béèrè yẹn ò ju pé mo fẹ́ fẹ́ lòmíì. Ẹni máa pè mí wọlé sí kó jẹ́ n tó mọ̀.
Ah, tọ́.
Ẹ mọ̀. Níbo lẹ ti ń pè mí?
Lẹ́kì.
Ní Àjà.
Bẹ́ẹ̀ ni.
Ah, lọ́hùn lọ́hùn. Ìbéèrè tí màá fún yín ní ẹ̀bùn tí ń bá máa fún yín ò lè pè yín. Ká lè gba gbogbo àṣà yẹn sìn ni mi ń bá fún yín tán. Bá dẹ̀ fún yín lẹ́bùn dáadáa.
A ti gbìyànjú sá.
Ooo, ẹ̀gbá náà ni ìyànjú kọ́ mo fẹ́ kẹ́ ẹ gba. Ẹ gba àṣà yẹn ni. Kí ni ká ṣe báyìí? Ah, ó parí o. Àáfàá pa fóònù ni o. Mi ní sọ àṣà máa fẹ́ kẹ́ lómi náà tún dáhùn. Sàlámù wa aleykum salam.
Assalamualaikum sir. Sàlámù alaykum sir.
Ó dẹni mélòó báyìí? Wa aleykum salam.
Ọmọ kékeré ni ojú ń tì mí.
Ok.
Sàlámù alaykum sir.
Wa aleykum salam tàràkà. Láti ibo, kí lorúkọ yín?
Nọ́mbà mi sà.
Láti ibo?
Láti Ibodè Olújẹ, Abẹ́òkúta.
Kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Abíọ́dún Wàkílà Òdúyẹmí.
Ẹ́?
Abíọ́dún Wàkílà Òdúyẹmí.
Waslat Ògúnyẹ, Odúyẹmí àbó Ògúnyẹmí?
Òdúyẹmí, Òdúyẹmí.
Odúyẹmí.
Bẹ́ẹ̀ni sà.
Ok, ṣé Ìjẹ̀bú ni yín ni?
Bẹ́ẹ̀ni sà.
Ah, ọmọ báyìí ni.
Bẹ́ẹ̀ni bá wà.
Ìjẹ̀bú ló wà.
Ìjẹ̀bú lèmi wà o, ọmọ ọmọ bàbá gbàtẹ̀ wọlé.
Èmi máa fọ̀ wá o.
Wà ní o.
Èmi máa fọ̀ Ìjẹ̀bú rú wọ̀ wá o.
Ìjẹ̀bú lèmi wà.
Báyìí ní àti yẹ́ ẹnìkan ṣe déédéé wọn ẹ́.
Àlàáfíà dédé wọn wà.
Èmi máa fọ̀ bá tìkú.
Bá mi títí. Bá mi títí.
Ṣé wọ́n ṣàdúrà fún ẹ?
Mo ṣàdúrà wọn
Ọlọ́run ṣeun. Èsì máa mú ìbéèrè tí máa mú béèrè òkú ẹ̀.
Ẹ̀ ilé máa mú lé mi wọ́n ní má gbà.
Tó ó dà bẹ́ẹ̀, ó dàbà ṣí ń gbà Jẹ̀bù.
Ó dára.
Ẹ dẹ̀ ṣe sọ ọ́ wẹ́dà ló mọ̀ o.
Mo ń sọ lẹ́nu sọ wọ́n sọ fún bàbá ẹ̀ tí màá mú mo fẹ́
Ìjẹ̀bù ó ti dà pọ̀, ó ti dàrú.
Ó dàrú, ó dàrú rárá.
Níbo lẹ ti wò? Ṣé orí Facebook lẹ ti wò wá bí YouTube?
Mo wò ní lórí Facebook, mo jẹ̀ tún wò ní lórí YouTube. Mo ní pé láì ní YouTube yẹn ó crack.
Ok, Facebook.
You put on white, I mean, blue fabric with black cap tó ní gold nínú.
Ẹ ẹ̀rọ lọ́hùn báyìí kó dẹ̀ describe ẹ̀ tán ni. Ṣé ti wá follow wa any of the two channels?
In fact, I'm following it and I'm enjoying your program every day.
Ìyẹn kọ́ follow bẹ́ẹ̀ yẹn kọ́. Ṣé ti tẹ subscribe àti follow?
Mo ti subscribe, mo ti subscribe for so long.
Kí lẹ̀ ń jẹ́ lórí YouTube?
Ah, lórí YouTube yẹn, orí Facebook ni mò ń jẹ́ Abíọ́dún Òbíyẹmí Àbílẹ̀ ló wà lórí ẹ̀. Abíọ́dún Òbíyẹmí.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, àwọn tó ń tí wọ́n ń wò wọ́n ti ń verify. Ó yá, ìbéèrè yín rèé. Ìbéèrè yín rèé ṣé ọmọ bá ń ta.
Ó dà, mo ń gbọ́ sà.
Ìbéèrè yín rèé. A ní pé àwọn ọmọbìnrin méjì kan wà tí Abubakar bí, wọ́n popular gan. Ẹ̀yin náà mọ̀.
Sá.
Àwọn ọmọbìnrin méjì kan wà sẹ́, ọmọ Abubakar Siddiq ni wọ́n.
Ọ̀sẹ̀ ọmọ àbúbá.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn méjì ni wọ́n jóbìnrin, wọ́n popular gan. Kí lorúkọ wọn?
Aisha.
Àti
Ṣùgbọ́n ọmọ ìyá mi rántí kejì.
Ọ̀hán, ó ṣe jẹ́ kejì yẹn ni gbogbo yóò rántí báyìí. Ìbéèrè yẹn mi ní fílẹ̀ nìtì tá a máa fi ṣe tán ni máa béèrè ọtí tí bá rẹ̀ ń tó mọ̀. Mo ní ìbéèrè yẹn mi ní fílẹ̀, ìbéèrè yẹn mi ní fílẹ̀ ọtí tá a bá rẹ̀ ń tó gbà.
Aisha àti Kurutu.
Àti
Kurutu.
Kulutum.
Àbúrò Aisha. Kurutu.
Nkultum.
Yes.
Ẹsùn ẹ ṣì sí ẹ fi style ṣì. Kí ni ká ṣe báyìí? Ẹ gbà á first time Fẹ́ mímẹ̀ mọ̀ fọ wọ́n dẹ̀ mọ̀ o, torí pé wọ́n gbà á mímẹ̀ wọ́n aṣọ ẹ̀dá wa ṣe nine nine àti four náà ló popular jù níjẹ̀bù.
Ṣé máa ṣe máa ṣe ń bọ̀ yìí? Kẹ́wì.
Ah, ṣé ń fọ wọ́n dẹ̀ gbà nine, kádẹ̀ fún ẹ, kádẹ̀ ṣe pẹ́ gbà nine, ṣé ń fà fún yín lẹ́bùn ẹ.
Kẹ́kẹ́ máa ṣe rẹ́ni náà yìí.
Ẹ ló dábàá ṣe rẹ́ni náà ní fọ kẹ́ni ta túnra túnra mú kẹ́ni pè padà. Sálámà lè. Ó sì kẹ́nìkan lé tí wọ́n tún fẹ́ gba ẹ̀bùn. Ẹ jẹ́ kí ẹ bá wa fún wọn lẹ́bùn wọn kí wọ́n. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, àfa, ẹ jókòó. Kí lorúkọ yín láti bo?
Orúkọ mi ni Gafar Salako.
Abdulgafar Salako. Talẹ wá bá gbẹ̀bùn yín? Ẹ mọ orúkọ ẹ tẹ́ wá bá bẹ̀bùn. Ẹ gba ẹ̀bùn kó lọ́wọ́ ọkùnrin.
WhatsApp ló send ẹ.
Ẹ gba ẹ̀bùn kó lọ́wọ́ ọkùnrin. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ìmúra ẹ lásán gan bà mí lẹ́rù tẹ́lẹ̀.
Musa.
Ẹ lọ dúró, ẹ lọ dúró, ẹ jẹ́ kẹ́ni yẹn pè mí padà kó confirm. Ẹ jẹ́ ká parí ètò. Ẹ lọ dúró. Mi ò gbà ìgbọ́ ìmúra tẹ́ ẹ mú wá ìgan, mi ò believe yín. Salamu alaikum. Salamu alaikum. Ah, salamu alaikum. Láti bo? Kí lorúkọ yín?
Àti ẹ̀ àti ìdáyé alátàgbọ́ rẹ̀.
Mo ló jágbó ààrẹ.
Ẹ̀ àti ìdáyé alátàgbọ́.
Níbo ló jágbó ààrẹ? Níbo làgọ́ ààrẹ wà?
Lọ́yọ̀ State.
Ọ̀yọ́ State. Abdulrasheed Aisha.
Bẹ́ẹ̀ni.
Níbo lẹ ti ń wò wá, Facebook àbí YouTube?
Facebook.
Facebook ní. Kí lẹ̀ ń jẹ́ lórí Facebook?
Rasheed Aisha.
Náà lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti wá follow wa?
Mo ti follow yẹn.
Ìbéèrè tá à ń béèrè tó wà lẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lórúkọ àwọn ọmọ Abubakar méjì tí wọ́n popular gan tọ́jú obìnrin?
Orúkọ àwọn Abubakar.
Méjì tí wọ́n jóbìnrin tó popular gan.
Tó ok, Aisha. Aisha. Hello.
Hello, mo kú wà pẹ̀lú yín o.
Aisha.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fẹ́ ni ẹ kó rìn kúrò nínú stúdíò pàápàá.
Hello.
Mo wà pẹ̀lú yín, ẹ sọ pé Aisha, mò ń gbọ́.
Hello.
Salamu alaikum. Salamu alaikum. Ah, ẹni tí kọ́ọ̀tì o. Parí tí mo tún pa eléyìí o. Now, alẹ́ ìyọ̀kan nínú ilé tóun náà tún fẹ́ gba ẹ̀bùn. Ẹ máa bá mi kó àwọn ẹ̀bùn wọn fún wọn. Látẹ̀ẹ̀kan ló yẹ kẹ́ ti kó fún wọn. Hello.
Hello, salaam alaikum.
Wàhálì sàràtọ̀ àkà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Àdúpẹ́ o.
Kí lorúkọ yín láti bo?
Mọ́mì ni Mohammed.
Mi ò mẹ́ni tó jẹ́, mi ò mẹ́ni tó ń jẹ́ mọ́mi Mohammed o. Orúkọ yín full la fẹ́ gbọ́ o.
O. Amina Suleiman.
Amina Sulaiman láti bo?
Láti Ìlọrin.
Láti Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Ah, ó dà pé ẹ ti pè sórí ètò yìí rí. Amina Sulaiman, ẹ ti pè dá. Ah, ah.
Èmi ṣẹ̀ṣẹ̀ pè lónìí ní báyìí.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ni.
Facebook lẹ ń wò, lẹ tí ń wò mí àbí YouTube?
YouTube ni.
YouTube ni. Kí lẹ̀ ń jẹ́ lórí YouTube?
Ẹni orúkọ.
Ah.
Suleiman. Hello.
Hello.
Rasheed àdúrà rẹ̀.
Now, àfà, ó yá, dárúkọ yín fara lé.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam tó rakat.
Orúkọ tèmi ni Àjàgbé Abdulaziz.
Abdullahi, ṣẹ́yìn lẹ́lẹ́bùn?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ní ọtí ìbò lẹ ti wá?
Láti Ayétòrò ni sà.
Àyètò, ok, ẹ̀yin ni student?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, salamu alaikum.
Wa alaikum salam.
Sister kan náà pè wá lánàá tán lẹ́yìn ilẹ̀ introduce program sáwọn.
Bẹ́ẹ̀ ni sà, a jọ wà ní hall kan náà ni.
Ṣé ẹ ti verify account wọn lórí Facebook?
Àjàgbé Abdulaziz lórí Facebook.
Wọ́n ti follow wa?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa bá a sọ fáwọn student ẹgbẹ́ yìí. In fact, irú wọn gan la fẹ́ kán ṣe ètò yìí.
Okay sà.
Oyè yìí, a fẹ́ káwọn irú àwọn student ń tà ẹgbà yìí nísìn. Ó dá mi lójú pé tẹ bá gbé dostel, tẹ bá fi ń so jẹ, tẹ́ ń ṣe rice jẹ, tẹ́ ń ṣe, inú yá máa dùn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fáwọn student kan pè wọlé sínú program báyìí.
Ah, okay sà.
Ẹ get rice wà lẹ̀ fún wọn.
Okay sà.
Gbogbo nǹkan tó lè fi jẹ sàárì, tó lè fi ṣìnú wà lẹ̀.
Ah, okay sà.
Inú mi dùn gan, inú mi dùn bẹ́ẹ̀ ṣe jẹ́ student tẹ́lẹ̀ gba àwọn nǹkan yìí.
Okay sà. Ah, okay.
So a lè relief yín díẹ̀, tí wà ń bẹ̀, sẹ̀mó wà ń bẹ̀, àbí? Ó yẹ kí gbogbo tẹ́ gbà fún aráalé.
Naam, wọ́n fún mi ní rice pẹ̀lú Ovaltine, Honeywell semolina méjì, Indomie mímì mẹ́fà, spaghetti àti epo pupa.
Náà.
Jazakumullahu khairan fún sponsorship.
Now, ṣe rí spices ta fún yín yẹn?
Okay sir.
Yà, ẹ fi sí oúnjẹ, ẹ rí taste ẹ. Ẹni tó wá fún wa, òun náà pè ní Tauba Spices láti Ìwó. Tẹ́ bá ti pe nọ́mbà wọn, nọ́mbà wọn wà lára ẹ̀.
Okay sir.
Ìtẹ̀kẹ́ máa lo àwọn spices tó máa ń gbẹ ẹ̀jẹ̀ nínú kíní, ó ti yé yín tí mò ń sọ. Mi ìfẹ́ dárúkọ any brand. So ìtẹ̀kẹ́ máa jẹ àwọn yẹn, tẹ́ bá ń jẹ Tauba Spices, ó là wá jẹ́ nínú ilé wa. Mo sì jẹ́ sàrí láàárọ̀ ẹ̀. Oúnjẹ tí mò ń jẹ lọ, tí mo fi jẹ sàrí àti sínú, òun náà fi ń sè. Ó dẹ̀ wà okay. In fact, you see the taste different.
Okay sir.
So kẹ́ ẹ introduce ẹ̀ sáwọn ọmọ school yín náà.
Okay sir.
Jazakumullahu khair.
Wa
Ó dà pé owó wà nù ta fún yín àbí kò sówó mbẹ̀?
Kò sówó ńbẹ̀ sir.
Mo fún yín, màá fún yín 5,000 sí torí pé ẹ jẹ́ student.
Yes sir.
Inshallah, ẹ fún wọn lákàntì yín tẹ́ bá ti lọ.
Ah, okay sir.
Ọlọ́run aṣọ yín dáyé tòrò láyọ̀.
Àmín sir.
Now, ṣé èèyàn sì kù àbí àbótítọ́?
Ó ti tán. Now, ẹ̀yin èèyàn lè pè wọlé sí ọ̀ àgbékọ̀ yín báyìí o. Ó dà pé sísítà yẹn ní àná yẹn wọ́n gba nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam. Láti bo?
Naam, Abdulbaki Rufai ló ń sọ̀rọ̀ láti Wàyíkò.
Abdukini?
Abdulbaki Rufai.
Abdulbaki Rufai. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ ti free. Naam. Látàyé tòrò àbí?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Kódà lára àwọn student yìí ni wọ́n ṣe gbẹ̀gùn tán tó fẹ́ máa lọ yìí. Now, Facebook lẹ ti wò wá bí YouTube?
No, Facebook kọ́ sà, mo kú nọ́mbà yìí sà, nọ́mbà lọ la gbọ́ tó náà ni a pè ń sà.
Ok, nọ́mbà yẹn lẹ gbọ́, ẹ yóò wo program yìí rárá ti yín.
No, mo máa ń wo lẹ́kùn, mo wo ní ẹ̀ẹ̀kan ní ìjẹta aláti mo kọ̀ wọ ẹni sẹ́ǹdì ní ìjẹta náà ní Facebook gbé alágbèéká nìkan sí mi.
Ok.
Mo pè é náà níjẹta.
Ok.
Ẹni lẹ́nu iṣẹ́ ìṣọ̀ mi ò ráyè sọ̀rọ̀ dáadáa.
Ok. Sẹ́yìn ò kí wo program tí yín àbí? Ẹ kí wo program yìí ti yín. Ẹ̀yin kàn máa ń pè mí ni. Ẹ má bínú. Salamu alaikum. Salamu alaikum. Àfá, ẹ sì pè láìpẹ́ yìí, ẹ sì pè láìpẹ́ yìí tẹ́ gbẹ̀bùn.
Ẹ ń decline call mi ni.
Ẹ ti pè láìpẹ́ yìí tẹ́ gbẹ̀bùn náà.
Àjẹ̀bùn ẹ ń decline call mi, network ọ̀dà ni.
Ẹ̀ẹ́, ok. Kí lorúkọ yín láti bo?
Ibrahim Farouk láti Ọ̀ṣun State.
Láti?
Láti Ọ̀ṣun State.
Ọ̀ṣun. Níbo lọ́ṣun?
Bẹ́ẹ̀ni sà.
Níbo lọ́ṣun?
Èjìgbò.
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 Èjìgbò, naam. Facebook lẹ tí wò wá bí YouTube?
Facebook.
Facebook. Ṣé ti follow wa?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ń follow wa?
Bẹ́ẹ̀ni, mo ti follow.
Kí lorúkọ tẹ́ ń jẹ́ mbẹ̀?
Sà.
Kí lorúkọ tẹ́ ń jẹ́ lórí Facebook?
Ọládòkun Farouk Ọlátúbọ̀sún.
Kí lẹ pe orúkọ yín sìn?
Farouk Ibrahim ni.
Farouk Ibrahim.
Ah.
Ẹ́?
Ọládòkun Farouk ni mo ń jẹ́ ní Facebook, bọ̀ ní WhatsApp lóko tí mo ń jẹ́ nílé tó gangan, Farouk Ibrahim mo ń jẹ́. Hello. Salaam alaikum sà.
Wa alaikum salam tó rakat.
Ẹ rà sà.
Ẹ sì pè láìpẹ́ yìí o, brother.
Ẹ bẹ́ẹ̀ ni, mo ti jẹ̀bùn rí. So ẹ tó fẹ́ bá mi gba ẹ̀bùn yẹn, wọ́n wà lọ́dọ̀ yín náà tó wá ní pé kí n pè yín.
Ok, ṣẹ́ nìyẹn ni?
Ẹ Abdulgafar, wọ́n náà àwọn wà lọ́dọ̀ yín pé ẹ sọ.
Kí ló wá dé tí wọn ò mọ orúkọ yín? Kí ló dé tó mọ orúkọ yín?
Mo wọ́n yóò sápá àwọn lórí àbúrò sọ fún Abdulgani.
Orúkọ yín ò lè sapá wọn lórí tó bá jẹ́ pé rí lóòótọ́ lóòótọ́. Kò yẹ kórúkọ yín sápá wọn lórí. Àwọn tó mọ̀ yín délédélé la ní kán bá yín gbẹ̀bùn. Ṣé ẹ mọ̀ pé orí social media leléyìí? Àwọn boys dẹ̀ pọ̀ rẹpẹtẹ tó ń wò wá ẹ̀hẹ́. So kó má lọ di pé wọ́n máa lọ máa lo area, ó ti yé yín. Òun làá náà ṣe wà careful to play safe. Káwọn kí ẹ̀bùn má lọ bọ́ sọ́wọ́ wrong hand. Nígbà tá à ń béèrè pé kí lorúkọ ẹ tó wá bá gbẹ̀bùn, tó ṣẹ̀ṣẹ̀ sáré wo fóònù. Ìmúra tó dẹ̀ mú, ó wà suspicious. Tẹ́ bá ní kí wọ́n ṣe fídíò call kẹ́yìn náà wo bọ́n ṣe múra, ẹ nífẹ̀ẹ́ ọ̀nà wọn. Ìṣe ló dàbí àwọn atiláwí, àwọn boys area, ó ti yé yín. Ẹ̀hẹ́n. Tá a dẹ̀ tún wá bí wọ́n pé ta náà wá bá gbẹ̀bùn tó ṣẹ̀ sáré wo fóònù. So ó wà suspicious. Torí ẹ̀ la ṣe fún wọn lẹ́bùn. Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ rán wọn lóòótọ́ lóòótọ́, kán máa bọ̀ kán wá gbẹ̀bùn yẹn, àní kán wá gbà sí. Kí lorúkọ ẹ? Dárúkọ yín fún gbogbo ayé. Sàálẹ̀kùn, ẹ dárúkọ fún yín fún gbogbo ayé káyé gbọ́ pé ẹ̀yin lẹ rán wọn wá. Kí lorúkọ yín?
Musa Olúwatìmílẹ̀, Abdulgani Musa, èmi ni mo rán wọn wá.
Kí lorúkọ ẹ tẹ́ ẹ rán wá yẹn? Kí lorúkọ brọ́dà yìí tẹ́ ẹ rán wá?
Abdulgafar, Abdulgafar, Abdulgafar.
Naam, ok, kán wá jókòó, kò sí problem.
Ó yá, bá ẹ jẹ́ kán jókòó kẹ́ fún wọn lẹ́bùn wọn. Kí lorúkọ yín? Ó yá, kí ló fún yín?
Wọ́n fún mi ní spaghetti àti grinder àti aṣọ àǹkárá.
Náà ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún yín lẹ́bùn. Wa aleykum salam.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tí A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún wa ní ẹ̀bùn.
Ẹ jọ̀ọ́, ẹ ó dọ̀ sà.
Ilé-iṣẹ́ wọn ò ní bàjẹ́ o.
Kí wàá lorúkọ ẹ tẹ́ wá bá gbẹ̀bùn?
Musa Abdulgani.
Kí ló dé tẹ́ mọ̀ tẹ́lẹ̀? Ok, ẹ bá lọ, wọ́n ti lẹ́ àwọn làwọn ní kẹ́ wá bá gbẹ̀bùn.
Jazakumullahu khairan.
Wáyà kù. Ok o, ọlọ́wọ́ aṣọ yín délé o. Náà, salamu aleykum sà. Salamu aleykum sà. Salamu aleykum sà.
Àpètò.
Naam sà.
Wa aleykum salam.
Naam, láti bo?
Ẹ̀sà àpètò.
Àmì àwa ni ẹ sà. Láti bo sà?
Láti Dubai.
Dubai. Láti Dubai. Níbo ní Dubai?
Bẹ́ẹ̀ni sà.
Níbo ní Dubai?
Àjùmọ̀.
Àjímá. Ah, ẹ sì pè lánàá lánàá yìí. Àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ahẹ́n. Kí lẹ gbà lánàá?
Ọlọ́mọ fún mi ní aṣọ, epo àti oyin.
Ok. Ẹ sì lọ máa lò yẹn, ẹ sì lọ máa lò yẹn náà, ẹ sì lọ máa lò yẹn náà.
Ọ̀dà àpò ọ̀dọ́ òun tí bàbá mi gbà ó.
Ẹ sọ fún wọn kọ́ wá, ẹ sọ fún ọ̀rọ̀ bá wà lọ́la, no problem. Ló ti yé yín.
Ok.
Now.
Bó wọn já.
Ah, mi ti pa o. Àfáà yìí náà ti pè é. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Wa alaikum salam.
Orúkọ mi ni Abdulkadir Salawudeen Abdulkadir.
Láti bo?
Láti Abẹ́òkúta, Bòdè Olúdé.
Ṣebí mọ́mí yín náà pè tán sí tán gbáǹsà?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀gẹ́ wá ní ṣé wọ́n ti wá mú ánsà yẹn?
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, kí lorúkọ ánsà yẹn?
Aisha àti Asma.
Àti Asma, jazakumullahu khair. Ó káre jàre. Etí mọ́mí ẹ ò mọ̀ pé tẹgbìr.
Allahu Akbar. Ìgbà tí mo dẹ̀ dọ́dẹ̀ sọ fún mi pé àwọn ti pè é pé àwọn wọlé.
Ok, ọ wá sọ wá béèrè béèrè yẹn, ìwọ wá ìwọ dẹ̀ mọ́ tiẹ̀ torí pé ó máa ń lọ lé kéwú àbí?
Bẹ́ẹ̀ni sà.
Káre jàre, káre. Wá gbáyọ̀ nǹkan, mo fún ẹ láyọ̀ nǹkan. Má béèrè béèrè mọ́, mo fún ẹ ní ayọ̀ nǹkan.
Allahu Akbar.
Kó wá gbaṣọ ọdún kan sí i.
Allahu
Ní táwọn àgbàlagbà ò mọ̀ ló ti mọ̀ yẹn. Sàlámù aleykum.
Aleykum salam.
Ní tágbàlagbà ò mọ̀ òun lọmọdé mọ̀ pàápàá yẹn, kì í ṣe nǹkan tó le. Asma bint Abubakar àti Aisha bint Abubakar. Now, hello, salamu aleykum. Salamu aleykum. Salam. Salamu aleykum.
Salamu alaikum.
Wa aleykum salam tarakat.
Ẹ káàárọ̀.
Ẹ ra sa o.
Àpètò.
Àwa nìyẹn o. Kí lorúkọ yín láti bo?
A fẹ́ dá sí program, a fẹ́
Kí lorúkọ yín láti bo? Àtàtẹ́tẹ́ ń bí ẹ̀jẹ̀ ẹ̀bùn o, à ń fún yín lẹ́bùn ni o. Ẹni bá máa jẹ̀bùn àjẹ́ tó ta tẹ́tẹ́. Àtàtẹ́tẹ́ ń bí. Ẹ béèrè béèrè ká fún yín lẹ́bùn tẹ́ bá gbà ní.
Abdulhakeem ló sọ̀rọ̀ látẹ̀dẹ̀.
Látẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀.
Abdulhakeem kíni?
Abdul.
Nẹ́tíwọ̀kì yẹn ò dáa, ẹ̀ jìnnà. Abdulhakeem kíni?
Hello. Abdulhakeem ló sọ̀rọ̀ látẹ̀dẹ̀.
Abdulhakeem kíni?
Hello.
Salamu aleykum.
Aleykum salam.
Kí lorúkọ yín láti bo?
Amina Suleiman láti Ìlọrin.
Láti Ìlọrin. Ah.
Bẹ́ẹ̀.
Amina Sulaimon.
Orúkọ yìí ẹ sì pé láìpẹ́ yìí náà.
Ẹ wọ́n kọ́ sí ni èèyàn kan ló já lórí.
Ṣé bẹ́ẹ̀ ti gbẹ̀bùn rí tẹ́lẹ̀ tí wọ́n ti wá bá yín gbà?
For the first time tí màá kọ́ pè náà lọ, wọ́n sì tún já mi.
Ah, àwọn èèyàn burú gan bá ti máa ṣe nu. A ṣe páyè tí ń kàn.
Náà.
Àwọn èèyàn wọn dáfa, wọ́n sì á já yín báwọn látòdìdì lọ́rí.
Àbẹ́rẹ́ rí kan bá wọn já mi náà.
Ẹ mọ̀ dá ọlọ́jà yìí, ẹsẹ̀ bẹ́ẹ̀ ṣe á ti wọlé, ṣe bẹ́ẹ̀ ti wọlé nìsín.
Já mi ní ìsìn báyìí o.
Ẹ wọn lè já yín mọ́. Ẹ ti wọlé, ẹ̀yin gan ní kíngì, àfi tẹ́yìn ó bá tún já wọn. Eba eba eba, ẹ ti wọlé nù, àwọn sì á já yín. Ìwé ẹ̀kọ́ bá já yín nìsín, àwa náà já padà ni. Ẹ mọ̀ ka kùrùsí ìlé ọ lórí. Bọ́ bá já yín pẹ́rẹ́, kẹ́ ka kùrùsí ìlé ọ lórí, àbí bò á ní. Ẹ mọ̀ dá lójà yìí tó bá ti ń sọ lọ́jà kó orúkọ yín.
Suleiman Amina.
Sulaiman Amina láti Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Ṣé Ìlọrin Àfọ̀njá gangan?
Bẹ́ẹ̀ni o.
Tọ̀, níbo gangan lọrin?
Ní Táíwò Òkè.
Táíwò gangan.
Stadium Road.
Ee ee, mo mọ bẹ́ẹ̀ hùn. Èyí mọ̀ sí gbọ̀ngàn gbà kan.
Tọ́,
Tọ̀ tọ̀ tọ̀, ṣé ẹ ti á follow wa?
Bẹ́ẹ̀ni.
Ibo lẹ̀ tí wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí?
YouTube.
YouTube ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè rán mi létí orúkọ yín tẹ̀ ń jẹ́ YouTube ń gan?
Títí bàbá ní bí wò ní òun.
Títí bàbá gángan. Ẹ ṣe ìwà nílé fún yín béèrè nú o, àfi kí bàbá gangan ẹsẹ̀ á jẹ́ kí bàbá gangan wá béèrè béèrè.
Abdulwahab náà ni.
Ní àní wọ́n jẹ́.
Suleiman Abdulwahab.
Àwọn náà ti wá gbẹ̀bùn tẹ́lẹ̀ bá?
Rárá o.
Wọn rárá o, ẹsẹ̀ ń pè gangan náà ni.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Tọ eyín dáfa, ọ̀dáfa, ọ̀dà báwọn.
Náà.
Tọ.
Ẹgbẹ́.
Tọ tọ, á béèrè béèrè o, ṣé ká mọ̀ béèrè?
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ká mọ̀ bí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti dira pé gan.
Tọ́, Ọlọ́run ó jò ó ṣe déédéé.
Inshallah, bí ó ti rí nu.
Àmín.
Àmín. Ẹsẹ̀ fatia kẹfọwọ́ rẹ̀ bọ́jú.
Bismillahir Rahmanir Rahim.
Náà ẹ ní ẹsẹ̀ sókè o, ẹsẹ̀ jẹ́jẹ́ ni o, torí ìbéèrè àkọ́kọ́ rèé, kọ́mọ́rè jẹ́ bọ́ǹbù ni ó jẹ́ o.
Kò ní jẹ́ wọ́n. Ìrọ̀rùn yóò jẹ́ láti Ọlọ́run.
Inshallah, bí ó sì ṣe bá dénú. Ìbéèrè àkọ́kọ́ sọ pé ọmọ ọdún mélòó ni ìyá wa Kọ̀díjà nígbà tí ó tòsí ànábì fúnra rẹ̀ pé ń fẹ́ ọ o, ọmọkùnrin ìwọ lọ dáa tó ìmọ̀ fẹ́ ọ? Ọmọ ọdún mélòó ni ìyá wa Kọ̀díjà wà gbà wọn? Sẹ́ẹ̀sì rántí?
Ẹ wà ní ọmọ 40 ọdún.
Ẹ mọ̀ ṣe ń jàre anílọrin ní lóòótọ́, ṣe mọ̀ pé ìlú mọ̀ ni, ìlú tó jìnnà síná tó tún súnmọ́ àlùjẹ náà. Ẹ dákun, ẹ wà láyẹ̀ gbà mo fún yín. Ọmọ ọdún mélòó ló wá wà tẹ́ ẹ kú nígbà tó fi kú? Ọmọ ọdún mélòó ni?
Ó wà ní ọmọ ọdún 75.
75. Ẹ jẹ́ yá sọ́lé èbó kí n lè mọ̀. 75 kọ́ o.
75.
Lára ìgbà eyín ò correct. Ṣe 60 ẹsẹ̀ jà.
65.
Ó dà pé ẹ máa ń wètò yìí dáadáa nù o.
Àtọ̀ à ń gbìyànjú náà.
Tọ̀ tọ̀, ẹsẹ̀ ẹsẹ̀, ó ti di méjì tẹmọ̀ ti gbà kíákíá nù. Kíákíá bọ̀ọ̀sì lẹ́mọ̀ jẹ́nu. Ìbéèrè kẹta.
Náà.
Tẹ́ bá ti gbélé yìí fún yín lẹ́bùn.
Ó dáa.
Ìbéèrè kẹta sọ pé kẹ́ẹ̀kan dárúkọ ogun méjì péré nínú ogun tí àwọn kèfèrí bá Muslim jà láyé Ànábì sallallahu alaihi wasallam. Sẹ́mọ̀ pé àwọn
Ogun Badar.
Ó dé nínú.
Ogun Uhud.
Allahu akbar, takbir.
Allahu Akbar.
Ìmọ̀ yín mọ̀ pọ̀ fa, ẹsẹ̀ àfi yé mi pé Ìlọrin lẹ tí a wá lóòótọ́ nu o.
Díẹ̀ náà, ọmọdé kí ń àwọn náà lọ ilé kéwú díẹ̀.
Abẹ́ẹ̀rí sí Ọlọ́run báyìí bí, abẹ́ẹ̀rí sí Ọlọ́run báyìí bí. Ẹ mọ̀ gbóná o, ẹ gbóná fa.
Ọlọ́run ní ká dúpẹ́ fún Ọlọ́run ní.
Ìmọ̀ ń pọ̀ o. Ọ̀dà bí n ti ṣeré Tẹ́ẹ̀ràn yàn wá kọ́ wá gbẹ̀bùn yín ní àbẹ́ wá láti Ìlọrin?
Àwọn àgbà.
Ẹ wàá gbà gangan l'Abẹ́òkúta.
Àrùn wá, àrùn wá.
Ẹ ràn yàn wá ni.
Bẹ́ẹ̀ ni, a rí èèyàn sáré wá bẹ̀.
Tọ̀. Tọ̀ ń fún yín rice ṣe mọ rice jẹ?
Ah, oúnjẹ Nàìjíríà, olórí oúnjẹ Nàìjíríà náà ló.
Tọ́ náà ní ìwà fún yín fa ń fún yín ni, ń gbé fún yín nítorí pé ẹ̀yin náà ẹ fi dùnú dáhùn béèrè o. Ń tún wá fún yín láti Ìlọrin, ń fún yín ní mímí instant noodles, ń fún yín ní odindi pálí kan látọ̀dọ̀ alájà wa àmọ́ o. Kí mo tún lè fún yín gan, ẹ jẹ́ ń fún yín lépo méjì, epo méjì ni ẹ wá kó 1 1 litres méjì. Ń fún yín láṣọ ọdún, ẹ jẹ́ ń fún yín láṣọ ọdún sí i, ń fún yín láṣọ ọdún sí i. Ẹ̀yin ẹ ń tún wá fún yín tíì àti mílíkì sí i. Kẹ́ ẹ mọ fèyún rẹ̀ gbẹ́ngbà tí ẹ bá sínú tán. Ẹ bó bí ó ti rí nù. Sàlámà lè o, kẹ́ ẹ bá káàfà o. Sàlámà lè o.
Àwọn gbọ́, á jíṣẹ́ fún ọ.
Àwọn ọlọ́rin nu kọ́là, ẹ má bínú, kọ́là yìí ti wà lórí ìpè tipẹ́ náà. Sàlámà lè.
Assalamu alaikum.
Wa aleykum salam tarakat.
Ìyá ẹbí ni mo kéde kan Abdulhakeem Isiaq látẹ̀lé.
Isiaki láti Ẹdẹ.
Bẹ́ẹ̀ sà.
Kí ló ṣẹlẹ̀ tí ẹ fi ẹ gba béèrè yẹn àbí?
No, ẹ ṣe ẹ no, ẹ ti béèrè question lọ́wọ́ mi, ẹ
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀?
Mo fẹ́ dáhùn béèrè ni.
Ọ̀dà sẹ́dẹ̀lẹ̀ náà ti wá.
Bẹ́ẹ̀ tẹ́ mo ti wá.
Tó ọ̀kẹ̀rẹ̀ ńkọ́? No, sákìlẹ̀ ní ọ̀kẹ̀rẹ̀. Kí ló kọ ọba yín o? Mo fẹ́ rántí ọbẹ̀ Ẹdẹ ni o. Tó Facebook lẹ tí wò wá àbí YouTube?
YouTube, YouTube.
Ṣé ẹ ti subscribe fún wa?
Àmọ́ subscribe sí yín.
Nígbà wo nu?
Ó ti pẹ́, ó ti pẹ́ tí mo subscribe. Àwọn mi lè ṣe kí n má follow program yìí.
Kí ló kọ yín lórí Kí ló kọ yín lórí YouTube?
Mo máa comment lórí.
Kí ló kọ yín?
Jẹ́ Gmail account ìyàwó mi mo fi open ẹ̀, Adélájà Kafayat.
Àfà, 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 hello.
Náà.
Ẹ ṣe jẹ́ kádélájà Kàfáyà tìyẹn gangan béèrè béèrè lọ́wọ́ wa.
Mo ní ẹ lọ confirm ẹ, Adélájà Kafayat ní Gmail account tí mo fi open YouTube channel mi, ẹ lọ confirm ẹ.
Ó dà, Ọlọ́run á yọ́nú sí wa. Kí ló dé tẹ́ ẹ lo Gmail ìyàwó yín tẹ́ ẹ lè lo ti yín fúnra yín? Ẹ fẹ́ gbà wá nìyẹn.
Àjọ ń ṣe Gmail.
Ẹ fẹ́ gbà wá ní, ẹ fẹ́ gbà wá. Wọ́n béèrè béèrè nínú àsùnwọ̀n tádélájà Kàfáyà tó fún rẹ̀ ò tí ì béèrè tẹ́lẹ̀, ẹ ti qualify.
Ẹ béèrè, a máa gbà, ẹ béèrè.
Ẹ má gbà á. Very good. Mo like kéèyàn máa challenge mi, mo like kéèyàn máa challenge mi. Ìbéèrè àkọ́kọ́ yín rèé.
Ẹ béèrè.
Wọ́n ní ọ̀rọ̀ báwo lèèyàn ti lè dáràn kọ̀bùlé àti bàdí? Kí lèèyàn ó ṣe tí ó fi dáràn kọ bó kí lèèyàn ó ṣe tí ó fi dáràn kọ́búlà sálàm àti bádà sálàm?
Ah, kìíní yóò kílẹ̀ ní ìgbọ́ béèrè yẹn.
Mo ní ìbéèrè mi sọ pé bó lèèyàn ó ti kírun tí ó fi dáràn kọ̀bùlé àti bàdí, kọ́búlà sálàm àti bádà sálàm. Tẹ́ẹ̀bà tó wá gbọ́, á jẹ́ pé
Ah, ìbéèrè yẹn le o, ó le o, ẹ fún mi.
Lẹ́yìn tẹ́ challenge mi sì pé kí n béèrè béèrè, ẹ gbà. Wallahi mi ò ní fún yín ní mi.
Mo ní comment.
Wallahi mi ò ní fún yín ní mi. Wallahi mi ní fún yín ní mi. Ẹ gbọ́ bó ti pé wallahi sí mi ní fún yín ní mi o.
Ẹ fún mi ní mi.
Tẹ́ challenge mi mọ̀rẹ̀mọ̀rẹ̀ pé béèrè àgbà. Sàlámà lè. Lọ́wọ́ àpẹẹlẹ ló kọ́kọ́ ríǹkì. Sàlámà lè.
Wa alaikum salam. Ẹ sà.
Ẹ̀rọ àṣà òkí lórúkọ yín sà láti bo?
Yakub láti Ìsẹ́yìn.
Yakub láti Ìsẹ́yìn. Ìsẹ́yìn Orò.
Bẹ́ẹ̀ni sà.
Ọmọ ẹbẹ dímọ́kọ́.
Bẹ́ẹ̀ni sà.
Àbí mi ò gbà?
Bẹ́ẹ̀ni sà.
Now.
Ẹ gbà sà, ẹ correct.
Sẹ́yìn mọ́ jèsúrú àtàsálà gan?
Hello sà.
Sẹ́yìn mọ́ jàsálà?
Hello.
Assalamu alaikum wa.
Láíláí láíláí, ẹ bá ti pe call mi ò ní gbé. Ẹ bá ti sàlámọ̀. Mo ń gbọ́ tí yín jàre, bọ̀dá mi láti sẹ́yìn. Facebook lẹ tí wò wá bí YouTube? Facebook. Ṣe ti tẹ̀lé wa?
Bẹ́ẹ̀ni sà.
Kí ni àkáǹtì yín lórí Facebook?
Sà?
Kí ni Facebook àkáǹtì yín?
Prince Hamzat Yakub.
Ẹ́?
Prince Hamzat Yakub.
Kí ni yóò loud sa àbí báwo ni? Hello, hello, ẹ jọ̀ọ́ ẹ bá mi yí fóònù yín yẹn sókè, a gbọ́ yín dáadáa.
Okay sir.
Ẹ̀hẹ́n, mo ti ń gbọ́ báyìí.
Yakub.
Prince Hamzat Yakub.
Bẹ́ẹ̀ni sà.
Níjọ́ wo lẹ́jọba? Ṣé ti múra balẹ̀? Àáfàá tó lo 0811 pè wá, ẹ má pe nọ́mbà wa, ẹ pè wá sórí WhatsApp ni. Line yẹn ò ń ṣe nọ́mbà call, line yẹn line WhatsApp ni. Now, ìbéèrè àkọ́kọ́ rèé. Ṣé ti get orúkọ wọn?
Okay sir.
Ṣé ti get orúkọ wọn? Now, ẹ̀yin kọ́ mò ń bá wí. Ìbéèrè àkọ́kọ́ yín nìyí. Ṣé ti ready? Hello, hello, ṣé ti ready? Ṣé ti ready?
Bẹ́ẹ̀ni sà.
Kí lórúkọ kòtò tánàbí sallallahu alaihi wasallam máa ń wà tó ti lọ ṣèrònú kí màláìka Jibril tó yọ sí? Ah.
Mi ò mọ̀ ọ́.
Kódà ọmọ kéwù mọ̀ àrẹ.
Náà.
Ẹ mọ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ah, ó dà pé máa tún nọ́mbà mú nìyẹn gbà mí o. Ọlọ́run rí pé mo fẹ́ fún yín lẹ́bùn o. Ẹ jẹ́ ń gbélé ìdí ẹ̀.
Hello, hello sir.
Hello, kí lorúkọ yín láti bo?
Abdullahi lórúkọ mi láti Lagos. A ti wà ní Kéta níta.
Ẹ ti wà ní géètì níta?
Kéta.
Kéèta. Àwa ẹ kì í gbé kéèta o, kéńta ni wọ́n pè kéńta.
Ok, Kéta, Kéta sà, Kéta. Bó ni a máa pè fún wọn sà?
Ṣé kéńta dí àbálẹ̀wà, kéńta estate?
Kéta Ìjàbà.
Ẹ ok, ẹ súnmọ́ àwọn ọlọ́kadà yẹn kẹ́ ẹ ní pé ẹ lọ sísẹ̀lẹ̀ bàbá ọlá.
Ok, ìṣẹ̀lẹ̀ bàbá ọlá.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ṣé sà.
Tẹ́ bá ti débẹ̀, ẹ ló tẹ́ bá ti débẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ẹ sá wo ibi block industry yẹn, ẹ dúró ń bẹ̀ kẹ́ wo ọ̀kan báyìí, ẹ rí ilé tó ní storage lórí, ẹ máa bọ̀ ń bẹ̀.
Ok sà, ok sà.
Wa aleykum salam. A dẹ̀ ti fẹ́ parí program bẹ̀tù àtọ́ ti dé ṣá. Now, kí lorúkọ yín láti bo? Kí lorúkọ yín láti bo? Hello, kí lorúkọ yín láti bo?
Lukman Junaid láti Abẹ́òkúta.
Lukman Junaid láti Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ sà.
Níbo lábẹ́òkúta?
Now, ẹ mo wà láṣẹ ìfẹ́sílẹ̀ báyìí.
Àfáà tó ní 08116, torí Ọlọ́run ẹ má pe nọ́mbà yìí mọ́.
Mo wà ní aṣọ ìfẹ́sílẹ̀ báyìí sà.
Tẹ́ bá tún pe nọ́mbà yìí, máa block line yín o. Now, Facebook lẹ tí ń wò wá bí YouTube?
Network ní sà, má bínú sà.
Ẹ̀yin kọ́ mò ń bá wíjàre. Ṣé Facebook lẹ tí ń wò wá bí YouTube? Yes, máa block nine àfáà yìí sí. Facebook lẹ tí ń wò wá bí YouTube? Facebook lẹ tí ń wò wá bí YouTube? Hello. Gbogbo ẹni tó bá ti ń pe nọ́mbà wa pátá sórí call yìí, máa block line yìí ni.
Wa aleykum salam.
Ẹ má bí sà, network ọ̀rọ̀ mi ni sà, ẹ má bí sà.
Kí lorúkọ yín láti bo?
Lukman Jùlọ láti Abẹ́òkúta.
Mo ń bi yín léèrè pé ṣé Facebook lẹ ti ń wò wá ní àbí YouTube?
Facebook ni sà, Facebook sà.
Ok, kí lẹ account number kí ẹ ti follow wa?
Bẹ́ẹ̀ni sà.
Aṣọ wo mo wọ̀ báyìí báyìí báyìí?
Aṣọ blue sà.
Ṣé ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ni sà, mo pa WhatsApp community fún mi sà.
Ẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Ok, ṣé ẹ ti follow wa?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Kí ló account yín jẹ́ lórí Facebook?
08 08.
Irọ́, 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 08 kọ́. Kí lorúkọ yín lórí Facebook? Kí lẹ̀ ń jẹ́ lórí Facebook?
Junaid Lukman, Junaid Lukman, Junaid Lukman.
Ok, ẹ verify ẹ. Ìbéèrè yín ní ìpẹ́ tí ẹ wà látàbẹ́kúta mi jẹ́jẹ́ yẹn. Ó yẹ kí n fún yín lẹ́bùn kan tẹ́ bá gbà béèrè. Ìbéèrè àkọ́kọ́. Hello?
Mo gbọ́ yín sà, mo gbọ́ yín sà, mo gbọ́ yín sà.
Now. Wọ́n ní kí lorúkọ àwọn obìnrin méjì tó fún Ànábì Àsálám ní ọyàn?
Ìyá wa Alimatu Sàádíà.
Alimatu Sàdé àti tani?
Bẹ́ẹ̀ni, Alimatu aráàlú Sàádíà.
Àti tani?
Gbàgbé ní kejì.
Oya, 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 àfa yìí ní last caller lénìí.
Alimatu Sàádíà àti.
Ok, ẹ padà tó lọ ronú sí iṣẹ́ gbọ́. Ẹ padà tó lọ prepare. Salamu alaikum. The block already. Ẹ túbọ̀ máa pè wálé látòrí WhatsApp, látòrí Facebook call, máa tún block ẹ̀ sí ni. Salamu alaikum.
Hello.
Salamu alaikum.
Hello, sir.
Ẹ̀yin ni last caller lénìí, ó dẹ̀ wù mí kẹ́ ẹ gbẹ̀bùn, kí lorúkọ yín?
Ok, Mudasir lórúkọ mi sir.
Hello.
Ṣé ń gbọ́ sir?
Mudasim kí ni?
Mudasim Abdulgani lórúkọ mi.
Abdulgani láti bo?
Láti Èkó sir.
Níbo lẹ́kọ̀ọ́?
Ìkọ̀tún Ìjẹ̀gùn.
Ok. Facebook lẹ ti ń wò wá bí YouTube?
WhatsApp.
Orí WhatsApp lẹ ti ń wò wá?
Lẹ́yìn láti ń pè yín. A ti lo YouTube tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wá pè yín. Bàtà try number tí ò lọ. A wá try WhatsApp number.
Ok. N tí mò ń bi yín kọ́lẹ̀ dá mi lóhùn yìí o. Facebook lẹ ti ń wò wá ní àbí YouTube?
No, orí YouTube la ti ń wò yín tẹ́lẹ̀. Àwọn try number yẹn kò wá lọ.
Ok.
Wá fi wá pè ní WhatsApp number.
Ok. Kí làkáǹtì yín lórí YouTube? Ṣé ti subscribe fún wa? Ẹ ti subscribe.
YouTube nìkan la máa ń subscribe sí.
YouTube náà ni mò ń bi yín, ṣé ti subscribe sórí YouTube? Ẹ tí ì ṣe.
Akọ download àti.
Ẹ má pè mọ́ o. 12:06 láwa yìí. Ẹ má pè mọ́, a lè gba call mọ́, ẹ má bínú. Aago 11 àárọ̀ ni program yìí máa ń bẹ̀rẹ̀. Today is Friday, a máa lọ kí Jímọ̀. Aago 11 àárọ̀ ni program yìí máa ń bẹ̀rẹ̀. 11 a.m. Ẹ join wa by 11 a.m. láti ibikíbi tẹ́ bá ti ń wò wá lágbàáyé. 11 a.m. là ń bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ máa pè wá láago 2 òru, aago 3 òru, a ṣe lóru. Ọ̀sán làárọ̀ là ń ṣe 11 a.m. Nigerian time. Torí tọlọ́hun, láti 12 lọ ẹ má pè mí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló máa pè mí lóru, àwọn fẹ́ dáhùn béèrè. Gbà táwọn èèyàn wò ó nìyẹn. Mo fàsìkò ètò announce pé 11 a.m. ní kẹ́ ẹ máa pàdé wa, 11 a.m.
Tá a bá wá pẹ́, ó pẹ́ jù, bóyá bíi 5 minutes or 10 minutes la máa fi late. Technical issue dẹ̀ ló máa jẹ́. Torí tọlọ́hun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé lẹ́nu, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣeun. Ẹ̀yin tá a bá suspect pé nǹkan kan la máa cut fóònù yín, torí ẹlòmíì ò tí gba ẹ̀bùn ẹ̀ jáde, á tún pè wọlé, á tún fẹ́ gbà míì sí, á dẹ̀ fẹ́ kó kárí ni. Ẹ wo orúbọ́dà tó wá látàyè tòrò yẹn, irú wọn la fẹ́. Àtàwọn míì kò sóúnjẹ ńlé kọ̀ọ̀kan, irú wọn yẹn la fẹ́ kán gbẹ̀bùn, káwọn náà lè dunnú nínú àwẹ̀ tá a wà yìí àti lásìkò ọdún. So irú ẹ̀ la fẹ́ bẹ́ẹ̀. Kéèyàn kan wá rò pé ẹ jẹ́ ká máa gbẹ̀bùn yẹn jọ ká fi tó lé, rárá, àfò nírú ẹ̀, àfẹ́ bẹ́ẹ̀. Tẹ́yìn bá ti gbà lẹ́ẹ̀kan, ẹ fẹ́ lómi náà láàyè láti gbà. Gbogbo wa ló jẹ́ pé nǹkan ò jọ rọgbọ fún, kó rọgbọ fún gbogbo wa náà Nàìjíríà lágbára Ọlọ́run. So ẹ má máa jẹ́ kí ká jẹ́ kẹ̀dẹ̀ jẹ́ ká ṣòótọ́. Dá máa ń sọ fún yín pé ẹni bá máa gbẹ̀bùn wa, this is social media, kì í ṣe terrestrial TV. I need the followers, I dey need the subscribers. Owó làwa náà ná ṣe gbogbo àwọn nǹkan yìí. For you to partake in our program or for you to be ẹni tó máa jẹ́ pé ẹni tó máa jẹ́ nú ẹ̀bùn, tó máa gbà nú ẹ̀bùn wa, tó máa jẹ́ nú oúnjẹ wa, ẹ gbọ́dọ̀ ti jẹ́ followers wa tàbí subscribers wa lórí YouTube tàbí lórí Facebook. Làṣẹ máa ń béèrè pé ṣé ti follow wa. Ẹlòmíà àparọ́ alóhùn ti follow wa, kò ní follow wa, irọ́ ló ń pa. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, àní fún yín lẹ́bùn. Àwọn followers wa tó jẹ́ Muslim tàbí tó jẹ́ Christian tó nífẹ̀ẹ́ sí là ń fún lẹ́bùn bí la fẹ́ gbé, la gbé program ilẹ̀ torí wọn. But if you are not our followers, you are not even watching us. The funniest one ni pé ẹnìkan akọ̀fẹ́ nìkan nọ́mbà ni, nọ́mbà yẹn ni ẹ máa pè, òun náà kọ́ máa pè wọlé. We don't want that. We want our strong strong followers àtàwọn tó jẹ́ pé olólùfẹ́ wa, àwọn la fẹ́ fi compensate. Torí ìdí èyí, ẹ jẹ́ kí àwa náà ká máa follow channel tẹ̀tí wò wá, YouTube ní àbí Facebook. Kódà wà lórí Instagram, gbàgede mọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Mọ̀ TV tàbí BGI TV. Kò sí ìta kì í jẹ́ ń bẹ̀. Ọlọ́run á yọ́nú sí wa. Ọlá ohun tún lẹ́ ń jọ́ mi bá a ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, àwẹ̀ yìí tí ń lọ lẹ́rí yẹn. Ẹjọ́ ẹ mú ti yín bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ make sure pé lékún bá dáa, ẹ tètè jágbà. 30 ọjọ́ ni tàbọ́jọ́ 29, ó ń lọ lẹ́rí yẹn o. Àwọn ọ̀wà tó bá wà lọ́wọ́ wa táwa náà mọ̀pọ̀ lọ́wọ́ ò nífẹ̀ẹ́ sí, ká lè ní ládánú àwẹ̀ yìí, ẹ jẹ́ ká mú. Anabi sallallahu alaihi wasallam, ohun tí mo fi bẹ̀rẹ̀ program yìí lénìí ò ní pé step mẹ́ta tánàbí gùn, nǹkan tí Màlẹ́kà Jubril sọ ń bẹ̀. Àkọ́kọ́ ni pé ẹni tó dárúkọ ẹ òbí ẹ méjèèjì tó dàgbà sí ẹ lọ́wọ́, ẹ ò wá rí dùnú lára wọn tó fi kú. Màlẹ́kà Jubril ní kí bí Ọlọ́run máa bá wọn. Ànábì sàṣìlá sọ pé àmì. Ẹlòmíín lówó lọ́wọ́, kò tọ́jú àwọn òbí ẹ̀. Ẹ jẹ́ apáyọ Ọlọ́run ká tọ́jú wọn. Àwọn ti tọ́jú wa sẹ́yìn. The funniest part ni pé kódà kan má tọ́jú wa, kódà kan má wọ́ ọ̀tí kan jẹ́nu oúnjẹ wa, in as much tó ti dáhùn náà bí ẹ, àtọ̀ tí bàbá ẹ fi bí ẹ yẹn tán fi lóyún ẹ, ṣó o lè sanwó àtọ̀ yẹn tán? Kódà kó jẹ́ gbígbà tí yẹ ti lóyún ẹ ni ò ti ta sí ẹ mọ́, ní bàbá ẹ ò ti ta sí yẹ ẹ, lọ ṣe oore fún bàbá ẹ. Tó bá dẹ̀ jẹ́ pé ìyá náà ló dàgbà sí ẹ lọ́wọ́, tọ́jú ìyá yẹn. Má jẹ́ kí ìyàwó ilé ẹ kó disturb against ìyá ẹ láti tọ́jú ẹ. Ẹ jẹ́ á tọ́jú àwọn òbí wa ká lè rádùú àgbà lẹ́nu wọn kan tó lọ. Ọ̀rọ̀ kejì tí Màláíkà Jubril sọ ò ní pé kí bínú Ọlọ́run abẹ́ nìkan tí wọ́n dárúkọ ìwọ Muhammad wájú ẹ̀ tí ò ṣe sallallahu alaihi wasallam. Ẹlẹ́ẹ̀kẹta ò ní pé ó ní kí bínú Ọlọ́run máa bá ẹnìkan tí oṣù Ramadan bá láyé, tí ẹ̀ṣẹ̀ tó tún ṣẹ̀nú ẹ̀ ò tún jẹ́ kó rí dùnú Ọlọ́run títí tí Ramadan náà fi lọ. Kò rí ìyọ́nú Ọlọ́run nínú Ramadan yẹn tí Ramadan yẹn fi lọ. Màláíkà Jibril ní kí bínú Ọlọ́run máa bá rú ẹni bẹ́ẹ̀. Ànábì sàṣálá sọ pé àmì. Bọ̀dá mi, àǹtí mi, mọ́mi wa, dáàdì wa, kí lẹ̀yin ṣe ní oṣù Ramadan yìí? Ṣé ń wùwá kẹ́ ẹ rí bínú Ọlọ́run àbí kẹ́ ẹ rí dìnnú Ọlọ́run? Tá a bá rí, tá a bá táwa náà mọ̀ pé iṣẹ́ tá a gbé dání, iṣẹ́ kárí dùnú Ọlọ́run ni, ẹ̀já túbọ̀ tẹra mọ́. Àwa tá a bá mọ̀ pé iṣẹ́ tá a gbé dání kárí bínú Ọlọ́run ni, ẹjá filẹ̀. Mo mọ àwọn kan tó sọ fún mi pé ṣebí láàárọ̀ làwọn máa gba àwẹ̀, àwọn ò mu go bíà mẹ́ta.
Láàrin àwẹ̀, táwọn bá ti kírun, táwọn bá ti parí àwẹ̀, táwọn ti ṣínu, ah, dandan ni káwọn yá replace ìgò mẹ́ta yẹn padà o. Ẹ ṣe fẹ̀ṣẹ̀ lẹ́nu àwẹ̀, ẹ ṣe fẹ̀ṣẹ̀ lẹ́yìn àwẹ̀ náà, kẹ́ má padà síbẹ̀ mọ́. Ẹ̀yin tó jẹ́ obìnrin olóbìnrin, ó lẹ́ fi ń ṣínu, lẹ́ fi ń jẹ sáàrì. Ẹ ṣe já bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ apáyọ̀ Ọlọ́run, ẹ jẹ́ ká gbàwẹ̀ bí òfin, ká bẹ̀rù Ọlọ́run. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbogbo ẹ̀yin tẹ́ bá ògbó yìí la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ jẹ́ á lọ kí jímọ̀ o, ẹ jẹ́ á lọ kí jímọ̀ o, ẹ jẹ́ á lọ kí jímọ̀ o. Salamu alaikum.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tò ọmọ gorí afẹ́fẹ́ àkókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fáwọn gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn. Níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.